Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti ń wá gbajúgbajà olórin tàkasúfèé tọ́pọ̀ èèyàn mọ̀ sí Portable. Kò sáàyè fún ẹgbẹ́ òṣèlú kankan láti pààrọ̀ igbákejì olùdíje sí ipò ààrẹ lábẹ́ òfin, àjọ elétò ìdìbò INEC ló sọ fún Tinubu àti Obi. Gbajúgbajà olórin tàkasúfèé hip hop torúkọ rẹ̀ ń jẹ́ Habeeb Okikiola, tí ọ̀pọ̀ tún mọ̀ sí Portable, tó kọ orin tó gbàgbóró Sàṣùṣẹ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti kéde pé kó fẹsẹ̀ ara rẹ̀ rìn wá sí àgọ́ wọn tó wà ní agbègbè Eléwéran nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn, lẹ́yìn tí wọ́n fi ẹ̀sùn ìwà ọ̀daràn kàn án látàrí bí òun pẹ̀lú àwọn kan ṣe ṣe ìkọlù sí arákùnrin kan ní ìpínlẹ̀ Ògùn. Ẹni tó jẹ́ alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, DSP Abímbọ́lá Oyeyèmí, nínú àtẹ̀jáde kan tó fi síta fún àwọn akọ̀ròyìn ló ti ṣe àlàyé irúfẹ́ ìwà tí Portable hù ní agbègbè kan nípínlẹ̀ Ògùn gẹ́gẹ́ bí ìwà tí kò bá òfin mu, tí ó sì jẹ́ ìdí táwọn fi ń wá ọkùnrin olórin tàkasúfèé náà. Ṣáájú kí iléeṣẹ́ ọlọ́pàá tó kéde Portable gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń wá ní Portable ti ṣe fídíò kan tó bọ́ sí orí ẹ̀rọ ayélujára níbi tí ó ti pàṣẹ fáwọn ọmọ ìta kan pé kí wọ́n bá òun fìyà jẹ ọmọkùnrin kan tó ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ti ṣẹ̀ òun tipẹ́, tí àwọn ọmọ ìta náà sì bẹ̀rẹ̀ sí lu ọmọkùnrin ọ̀hún ní àlùbami. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn náà, ìyẹn DSP Abímbọ́lá, wá ṣe àpèjúwe ìwà tí Portable hù gẹ́gẹ́ bí ìwà tí kò tọ́, tí ò sì yẹ kó jẹ́ pé ọwọ́ Portable ní irú ìwà bẹ́ẹ̀ yóò ti wáyé. Ó ní gbajúgbajà olórin tàkasúfèé ní ìyẹn Portable jẹ́ àwòkọ́ṣe fún àwọn ọ̀dọ́ yòókù tí wọ́n ń wo orin tí wọ́n sì ń gbọ́ orin tí Portable ń kọ. Iléeṣẹ́ ọlọ́pàá wá rọ Portable kí ó tètè fẹsẹ̀ ara rẹ̀ rìn wá sí àgọ́ wọn tó wà ní Eléwéran nílùú Abẹ́òkúta. Wọ́n ní tí Portable bá kọ̀ láti yọjú sí àgọ́ wọn, pé àwọn máa kéde Portable gẹ́gẹ́ bí afurasí ọ̀daràn. Iléeṣẹ́ Otasansan TV náà ni ẹ ti ń gbọ́ wa. Ẹ má gbàgbé láti subscribe síkànnì yìí kẹ́ ẹ lè máa gbádùn wa síwájú sí i.